Wa lára lórúkọ Jésù. Àmín. Àkórí ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí, òun ni ọgbọ́n àti òye láti lè mú ìpinnu Ọlọ́run ṣẹ nínú ìgbéyàwó. Àkórí ẹ̀kọ́ Bíbélì tòní òun ni ọgbọ́n àti òye láti lè mú ìpinnu Ọlọ́run ṣẹ nínú ìgbéyàwó. Ẹ jẹ́ ká pe gbogbo àwọn ẹbí àti ará kí wọ́n jókòó láti gbọ́ ẹ̀kọ́ Bíbélì ti òwúrọ̀ yìí. Bẹ́ẹ̀ náà la wà lórí Facebook, Melody 107.7 FM. Ẹ lè máa wò wá ketekete. Mo gbàdúrà pé Ẹ̀mí Mímọ́ á kọ́ wa fúnra rẹ̀ ní òwúrọ̀ yìí ní orúkọ Jésù. Tí a bá wo ìdílé, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ ni wọn ò dúró nípò tí Ọlọ́run fi wọ́n sí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyàwó náà wọ́n kọ̀ láti ṣe ohun tí Ọlọ́run pa láṣẹ fún wọn, tí ó máa lè gba àlàáfíà àti ìgbé ayé tí Ọlọ́run fẹ́ fún ìdílé láàyè. Ọ̀pọ̀lọpọ̀ ti gba ẹran ara láàyè, wọ́n ti ṣílẹ̀kùn fún èṣù kí ó gba ìjọba ilé wọn. Nípa ìdí èyí, ilé míì ti dàrú, àti pàápàá àwọn ilé míì wọ́n wà ní bèbè àti dàrú lọ́wọ́lọ́wọ́. Mo gbàdúrà pé Ọlọ́run á tún àwọn ilé wa tò ní orúkọ Jésù. Àmín. Ǹjẹ́ àtúnṣe wà fún àwọn ìdílé bẹ́ẹ̀, àti pé kí la lè ṣe gan-an? Èyí ló bí èròǹgbà ti tòní. A fẹ́ wo ìlànà ìgbéyàwó tí Ọlọ́run là kalẹ̀, ohun tí ọkọ àti aya tí wọ́n gbọ́dọ̀ ṣe kí ilé àti ọ̀nà wọn kí ó lè rójú. Mo gbàdúrà pé ilé àti ọ̀nà gbogbo wa á rójú, á ráàyè ní orúkọ Jésù. Á jẹ́ nǹkan tí ó yẹ ká jẹ́ ní ọwọ́ Ọlọ́run ní orúkọ Jésù. Àmín. Ìbéèrè kínní, ǹjẹ́ kí ni ìdí tí èṣù tí ó fi ń gbógun ti ìdílé? Kí ló dé tó jẹ́ pé ìdílé ni èṣù ni ó ṣà ń gbógun tì láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀? A rí wípé lẹ́yìn ìgbà tí Ọlọ́run ti dá ayé òun ọ̀run, tí ó fi Ádámù òun Éfà sínú ọgbà Édẹ́nì, a rí pé èṣù ó lọ síbẹ̀, ó gbógun ti ìdílé àkọ́kọ́. A rí kí wá ní ìdí gan tó fi jẹ́ wípé èṣù tí ó ṣe ń gbógun ti ìdílé. Mo gbàdúrà wípé ó yé ọ̀rọ̀ Ọlọ́run ayé wa ní orúkọ Jésù. A ní gba èṣù láàyè láti gbógun ti ìdílé tiwa. À ń bọ̀ ná. Padà, a sì wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé lórí ìkànnì Melody 107.7 FM. À ń sọ̀rọ̀ nípa ọgbọ́n àti òye láti lè mú ìpinnu Ọlọ́run ṣẹ nínú ìgbéyàwó. A ní ìbéèrè kínní ni pé kí ni ìdí tí èṣù tí ó ṣe ń gbógun ti ìdílé? Tí a bá wo nǹkan tí Ọlọ́run sọ ní Genesis orí 2, Genesis 2:18, Ọlọ́run sọ wípé kò dára kí ọkùnrin nìkan kí ó dá wà. Ó ní òun á ṣe olùrànlọ́wọ́ tí yóò dàbí tiẹ̀, òun á ṣe fún un. Ìdí gan tí èṣù tí ó fi ń gbógun ti ìdílé leléyìí. Nítorí pé èṣù ti mọ̀ wípé tí ọkùnrin bá ní olùrànlọ́wọ́, tó bá ní ìyàwó, tí àwọn méjèèjì bá fọwọ́sowọ́pọ̀, Ọlọ́run ti sọ pé kò sí ohun tí wọ́n bá béèrè tí òun ò ní ṣe fún wọn. Kò sí irú ìdojúkọ tí wọ́n lè ní tí àwọn méjèèjì tí wọ́n bá ṣọ̀kan, tí wọ́n bá jẹ́ ọ̀kan. Kò sí ni. Ọlọ́run sọ pé òun á dá wọn lóhùn ní ohunkóhun tí wọ́n bá béèrè láyé yìí, ó ní òun á ṣe fún wọn. Èṣù dẹ̀ ti mọ̀ wípé nígbà tí òun bá ṣọ̀kan, ègún tí Ọlọ́run gbé tó gbélé lórí ní Genesis orí 3, ó sọ fún Ádámù àti Éfà, ó ní òun á fi ọ̀tá sáàárín irú ọmọ Éfà àti Sátánì èṣù títí láéláé. Ó ní wọ́n á máa fọ́ ọ lórí tó bá ti ń yọjú sí ìdílé báyìí, tó bá ti ń gbé orí ẹ̀, that is ugly head, tó bá ti ń gbé bọ̀ báyìí, ó ní wọ́n á fọ́ ọ lórí. Ó ní ṣùgbọ́n òun èṣù, ó ní kó máa pa wọ́n ní gìgísẹ̀, kó máa bù wọ́n ṣán ní ẹsẹ̀. Ṣé mọ̀ wípé tí ohun ọkọ àti aya tí ó bá ṣọ̀kan, téṣù bá ṣe ń gbórí ẹ̀ bọ̀ báyìí, tí wọ́n bá ti fọ́ ọ lórí, níbo ló ti fẹ́ rẹ́nu láti bù wọ́n jẹ lẹ́sẹ̀? Ọlọ́run gbé ìdílé, ó gbé sí ipò àǹfààní, ó gbé sípò àǹfààní ju ti orí èṣù lọ. Ó ti fi orí ẹ̀ lé wa lọ́wọ́ pé ká fọ́ ọ lórí. Ṣùgbọ́n èyí lè ṣeé ṣe nígbà tí ìmọ̀ ọkọ àti aya tí ó bá ṣọ̀kan nínú ìgbéyàwó. Á rí i pé kí la rí báyìí? Èṣù ti gbé àrékérekè, ó ti gbé wọnú ilé. Ó ti rí wípé, ó ti sọ wípé ohun ò ní ṣọ̀kan. Ẹ rí ọkọ àti ìyàwó míì, wọ́n á jọ máa gbé nínú ilé kan náà, ṣùgbọ́n wọn ò ní bára wọn sọ̀rọ̀. Ṣé rí i pé lóòótọ́ ọkọ àti ìyàwó wọ́n jọ ń gbé, ṣùgbọ́n wọn ò jọ́ kan, wọ́n sì dá wà. Ẹ rí i pé àrékérekè èṣù ni nígbà tí Ọlọ́run fúnyàn ní ìyàwó àti ọkọ tó wá jẹ́ wípé wọ́n sì dá wà, wọ́n sì ń dá gbé náà, wọ́n ń dárò. Tàbí iṣẹ́ tó jẹ́ pé iṣẹ́ ò jẹ́ kí ọkọ kó ráyè tìyàwó, tàbí ìyàwó tí iṣẹ́ ò jẹ́ kó ráyè tọkọ. Ẹ rí i pé èṣù ó ti gbé àrékérekè wọlé. Nígbà tí òun ò bá ti jọ́kan, á rí i pé tí wọn ò bá ti lè fọ́ lórí, tí ìmọ̀ wọn ò ti ṣọ̀kan, èṣù á bẹ̀rẹ̀ sí ní bù wọ́n ṣán. Á rí i pé oríṣiríṣi ìjàmbá ní èṣù ni ó ti gbé wọ inú ẹbí. Ìpalára ti wà, ọ̀pọ̀lọpọ̀ ló ti farapa. Ìpalára míì ó ti já sí ikú. Àwọn ìpalára míì wà tó yẹ wípé ọjọ́ ọ̀la ìgbéyàwó yẹn ni ó fẹ́ bàjẹ́. Mo gbàdúrà wípé Ọlọ́run á fún wa ní ọgbọ́n, ìmọ̀ àti òye láti má gba àrékérekè Sátánì nínú ìdílé wa mọ́ ní orúkọ Jésù. Ọlọ́run á ràn wá lọ́wọ́ bí a ṣe ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tòní ní orúkọ Jésù. Tí a bá padà dé, a fẹ́ wò ó, kí ni ọkọ àti aya, kí ni ó yẹ kí wọ́n ṣe tí ìgbéyàwó wọn tí ò fi ní dàrú, tí àlàáfíà tí á fi máa jọba? Kí ni ọkọ àti aya, kí ni ó yẹ kí a ṣe tí ìgbéyàwó wa, ilé wa, tí àlàáfíà á máa jọba? À ń bọ̀ ná. Káàbọ̀ padà, a wà lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé níkànnì Melody 107.7 FM. A ní kí ni ọkọ àti aya, kí ni wọ́n gbọ́dọ̀ ṣe tí ìgbéyàwó wọn ò fi ní dàrú, tí àlàáfíà á máa jọba? Ẹ jẹ́ ká lọ sí Éfésù orí 5 ẹsẹ̀ 21, Ephesians 5:21. Ó ní ẹ máa tẹríba fún ara yín ní ìbẹ̀rù Ọlọ́run. Ó túmọ̀ sí wípé àti ọkọ àti aya, a gbọ́dọ̀ tẹríba fún ara wa ní ìbẹ̀rù Ọlọ́run. Ó túmọ̀ sí wípé láìsí ìbẹ̀rù Ọlọ́run ní ọkàn ọkọ àti aya, ìgbéyàwó ó lè forí ṣọpọ́n. Nítorí pé tá a bá wo ọkọ àti aya, a gbọ́dọ̀ ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn. Ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ jẹ́ Kìrìsìtẹ́nì aláfẹnujẹ́ nìkan lásán. A gbọ́dọ̀ fi ìwà jọ Jésù. Ká tó lè tẹríba fúnra wa, a gbọ́dọ̀ jẹ́ onírẹ̀lẹ̀, nítorí pé Jésù onírẹ̀lẹ̀ ni. Jésù ò kì í ṣe agbéraga. Ọkọ àti ìyàwó, wọ́n gbọ́dọ̀ tẹríba fún ara wọn. Wọ́n gbọ́dọ̀ bọ̀wọ̀ fún ara wọn. There must be mutual respect. Ó túmọ̀ sí wípé nǹkan kí nǹkan tí ọkọ àti aya tí ó bá fẹ́ sọ jáde tàbí ìgbésẹ̀ tí a bá fẹ́ gbé, a gbọ́dọ̀ fi wo ara wa wò wípé nǹkan tí mo fẹ́ sọ yìí, ṣé mo lè gbà á? Nǹkan tí mo fẹ́ ṣe yìí, ṣé tí ìyàwó mi tàbí ọkọ mi tó bá ṣe fún mi, ṣé mo lè gbà á? Ó túmọ̀ sí wípé ìbẹ̀rù Ọlọ́run, tí ò bá sí ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn wa, á sọ jáde, á ṣe é. Nítorí ẹ̀, tí a bá wo ìgbéyàwó, kò sí fún àwọn agbéraga. Nítorí pé Ọlọ́run á máa kọ ojú ìjà sí agbéraga. Ọlọ́run á máa rẹ agbéraga, á máa rẹ̀ sílẹ̀. Tí a bá wò ó, ó túmọ̀ sí wípé a gbọ́dọ̀ lè sọ sorry. Ó gbọ́dọ̀ jẹ́ èdè nínú ìgbéyàwó. Àwọn agbéraga, wọn ò lè sọ sorry. Yeah, I'm very sorry. Nǹkan ṣe sorry. Ó ní pẹ̀lẹ́, ó lákọ, ó lábo. Lóòótọ́, kò sí kí ahọ́n àti eyín, àbí wọ́n ní kò sí kán má jà. Ṣùgbọ́n ìwà, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé a fẹ́ kí gbọ́nmi sí omi ò tó ó máa ṣẹlẹ̀. A gbọ́dọ̀ lè sọ wípé, à, má bínú nǹkan tí mo ṣe yẹn, mi ì mọ̀ọ́mọ̀, jọ̀ọ́ dáríjì mí. Ó gbọ́dọ̀ jẹ́ èdè nínú ìgbéyàwó. Mo gbàdúrà wípé Ọlọ́run á fi òye ọ̀rọ̀ rẹ̀, á fi yéra wa, á fi yé wa ní orúkọ Jésù. Ọkọ àti ìyàwó, a gbọ́dọ̀ jẹ́ ẹni tó jẹ́ pé you must not always insist on your way.
Marriage is for people that can compromise. Wípé bí mo ṣe fẹ́ kó rí leléyìí, bí o ṣe gbọ́dọ̀ ṣe leléyìí. Rárá, nínú ìgbéyàwó, there is hope. A gbọ́dọ̀ mọ̀ wípé tá a bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, oríṣiríṣi àwọn nǹkan ló máa yọjú. Ṣùgbọ́n a gbọ́dọ̀ sọ pé ó ti sú wa, wípé this person cannot change. Rárá, nínú ìgbéyàwó, a gbọ́dọ̀ mọ̀ wípé ọjọ́ ọ̀la wa dára. Pé tá a bá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo ẹ̀ lè dàbí ẹni pé ó fẹ́ dàrú. Ṣùgbọ́n the ability to know that we are work in progress. Wípé obìnrin ó kàn rí bẹ́ẹ̀ ni, nígbà tí ó bá máa fi yá, this woman will be better, this man will be better. A gbọ́dọ̀ sọ ìrètí nù fún ara wa. A gbọ́dọ̀ sọ pé báyìí ni mo ṣe fẹ́ nǹkan mi, ó dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Rárá. Torí pé tá a bá wo Jésù gan, Jesus Christ didn't give up hope on us. Ẹ wo Pétérù, ó sọ pé orí ẹ̀ ni òun gbé ìjọ lé. Nígbà tí Jésù tó máa fi lọ sórí igi àgbélébùú tó jíǹde, Pétérù gangan ló sọ wípé òun padà lọ sídìí ẹja. Àwọn ọmọ yìí tó kù wọ́n dẹ̀ tẹ̀lé. Nígbà tí Jésù tí ó padà wá, nígbà tí ó fẹ́ ṣe àtúnṣe, when Jesus wanted to correct Peter, a rí i pé kò ṣe é pẹ̀lú ìbínú. Ẹja tó ń wá lọ yẹn, Jésù ti pèsè ẹ̀ lẹ̀ fún wọn. Lóòótọ́ wọ́n pẹja, ṣùgbọ́n kán tó dé, ó ti bá wọn gbé ẹja, ó ti ṣẹlẹ̀ pẹ̀lú búrẹ́dì, ó ní kán jókòó, wọ́n jẹ ẹ́. Nígbà tó ń jẹun tán ni Jésù wá sọ fún Pétérù wípé, "Pétérù, ǹjẹ́ o fẹ́ mi?" Ó ní, "Mo fẹ́ ọ." Ó ní, "Bọ́ àwọn àgùntàn mi." Pétérù, ṣé o fẹ́ mi nítòótọ́? Ó ní, "Mo mọ̀ pé mo fẹ́ ọ." Ó ní, "Bọ́ àwọn ọ̀dọ́ àgùntàn mi." Ẹ̀ẹ̀mẹ́ta ló béèrè lọ́wọ́ Pétérù. Tá a bá fi ìwà jọ Jésù, even when we want to correct ourselves, a ní ṣe pẹ̀lú ìbínú. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Ìbéèrè tí a tún fẹ́ béèrè lọ́wọ́ ara ni pé, ǹjẹ́ kí ni ojúṣe àwa aya nínú ìgbéyàwó? Nígbà tá a bá padà dé, a wò ó. Lórí ètò ẹ̀kọ́ Bíbélì fún ìdílé. A ní kí ni Ọlọ́run ń béèrè lọ́wọ́ àwa aya? Kí ni ojúṣe wa nínú ilé wa, nínú ìgbéyàwó? Jẹ́ ká lọ sí Éfésù orí 5, ẹsẹ̀ 22 títí dé 24. Ephesians 5:22 to 24. Ó ní, "Ẹ̀yin aya, ẹ máa tẹríba fún àwọn ọkọ yín gẹ́gẹ́ bí fún Olúwa, nítorí pé ọkọ ní í ṣe orí aya, gẹ́gẹ́ bí Kristi ti ń ṣe orí ìjọ ènìyàn rẹ̀, òun sì ni olùgbàlà ara. Nítorí náà, gẹ́gẹ́ bí ìjọ ti tẹríba fún Kristi, bẹ́ẹ̀ sì ni kí àwọn aya kí ó máa ṣe sí ọkọ wọn ní ohun gbogbo." Tá bá wo nǹkan tí Ọlọ́run sọ nípa obìnrin níbí, àwa aya, ó ní kí a tẹríba fún ọkọ wa gẹ́gẹ́ bí fún Olúwa. Ọlọ́run mọ̀ wípé àwọn obìnrin ló máa ń pọ̀ jù nínú ìjọ. Tí ẹ bá dé inú ìjọ lénìí, ẹ bá dé church, ẹ rí i pé obìnrin ló pọ̀ jù. Àwọn obìnrin mọ bọ́n ṣe ń sin Ọlọ́run, mọ bọ́n ṣe ń wólẹ̀, bọ́n ṣe ń gbàdúrà, mọ bọ́n ṣe ń fọkàn sìn. Bíbélì wa sọ fún àwọn obìnrin pé kí á tẹríba fún àwọn ọkọ wa gẹ́gẹ́ bí fún Olúwa. Nǹkan tí Ọlọ́run sọ níbí yìí ni wípé ẹ̀yin obìnrin o, jọ̀ọ́, jọ̀ọ́ bá mi fún ọkọ rẹ ní ìtẹríba tó ń fún mi yìí. Bá mi fún ọkọ rẹ gbogbo ìtẹríba bó ṣe ń fún mi. Mo fẹ́ kí ọkọ rẹ mọ̀ wípé lóòótọ́ ló fẹ́ mi. Jọ̀ọ́, ìtẹríba yìí bá mi fún ọkọ rẹ. Nígbà yẹn ni a máa tó mọ̀ pé nítòótọ́ ni o fẹ́ mi. Àwọn obìnrin a lè má tíì rí Jésù rí, ṣùgbọ́n àwọn ọkọ wa, àwọn ni orí wa, àwọn ni Olúwa wa. A lè máa wò pé à, kí ló ń sọ? Ó dára nígbà tí a bá kúnlẹ̀ fún àwọn pásítọ̀, àwọn pásítọ̀ wa, ó dára. Ǹjẹ́ àwọn obìnrin tí a máa ń kúnlẹ̀ fún àwọn ọkọ wa nínú ilé? A bá wo nǹkan tí Ọlọ́run sọ ní Genesis 3:16, a rí wípé Ọlọ́run sọ fún Éfà, ó ní ọkọ rẹ ni yóò máa ṣe olórí rẹ. Ó túmọ̀ sí wípé ìyàwó, Ó gbọ́dọ̀ tẹríba fún ọkọ rẹ̀. Ìyàwó tí ò bá ti tẹríba fún ọkọ ẹ̀, kí ló ń ṣe o? Ó lòdì sí ọ̀rọ̀ Ọlọ́run. Ọ̀rọ̀ Ọlọ́run dẹ̀ sọ wípé Ọlọ́run sọ fúnra rẹ̀, ó ní òun ti gbé ọ̀rọ̀ òun ga ju gbogbo orúkọ òun lọ. Àbá àmọ́ orúkọ tí Ọlọ́run ń jẹ́, tí a bá ti tẹríba fún ọkọ wa, jẹ́ ká sọ bára wa sòótọ́, kò lè sí, àwọn ọkọ wa ò lè fẹ́ràn wa, kò lè sí àlàáfíà nínú ilé yẹn, nítorí pé a ti ń lòdì sí Ọlọ́run fúnra rẹ̀. Ọlọ́run dẹ̀ máa ń kọjú ìjà sí àwọn agbéraga. Agbéraga ni wá, àti ń gbéraga. Tí a bá lè wólẹ̀ níwájú ọkọ wa, tí a bá lè tẹríba fún àwọn ọkọ wa, Ọlọ́run á dẹ̀ máa wà, á máa wà lẹ́yìn onírẹ̀lẹ̀. Ẹ jẹ́ ká wo àpẹẹrẹ Rebecca nínú Bíbélì, Genesis 24 from verse 64 and 65. Genesis 24. Nítorí, ok, ẹ jẹ́ ká wò láti 64. Rebecca sì gbé ojú rẹ̀ sókè nígbà tí ó rí Ísákì, ó sọ̀kalẹ̀ lórí ìbákasíẹ, nítorí tí ó ti bi ìránṣẹ́ náà pé, ọkùnrin èwo ni ó rìn bọ̀ ní oko láti wá pàdé wa? Ìránṣẹ́ náà sì ti wí fún un pé, Olúwa mi nì. Nítorí náà ni ó ṣe mú ìbòjú, ó sì bo ojú ara rẹ̀. Ẹ jẹ́ ká wo ìwà Rebecca yìí. A rí i pé nígbà tí wọ́n ń bọ̀, nígbà tí wọ́n lọ mú ìyàwó wá fún Ísákì, wọ́n rí Rebecca. Rebecca ti gbà láti jẹ́ aya Ísákì. Tí a bá ti gbà láti jẹ́ aya, a gbọ́dọ̀ gbé ìwà ìrẹ̀lẹ̀ wọ̀. Orí camel ló wà, nítorí dàbí ẹni pé èèyàn wà lórí ẹṣin pẹ̀lú àwọn ìránṣẹ́. Bí wọ́n ṣe ń bọ̀ tó ti béèrè pé ta ni arákùnrin tí ó ń bọ̀, wọ́n ti ń délé. Wọ́n sọ pé à, ọkọ rẹ nìyẹn o, Ísákì nìyẹn. Kí ni Rebecca ṣe? Rebecca bọ́ sílẹ̀ lórí ẹṣin, lórí ìbákasíẹ tó wà, ó wà lórí camel, ó bọ́ sílẹ̀. Ṣé mọ̀ pé ẹni tó wà nílẹ̀ àti ẹni tó wà lórí ẹṣin, ẹni tó wà lórí ẹṣin ó ga ju ẹni tó wà nílẹ̀ lọ. Rebecca bọ́ sílẹ̀ gẹ́gẹ́ bí obìnrin, ó mú aṣọ, ó fi bo ojú ara rẹ̀. Kí ni ìtumọ̀ eléyìí? Ó sọ̀rọ̀ wípé a kì í gun ẹṣin wọnú ìgbéyàwó. Kò sí irú ìwé tí a lè kà, kò sí oyè tí a ti lè gbà, kò sí irú ipò tá a lè wà lẹ́nu iṣẹ́ tí a bá ti gbà láti jẹ́ ìyàwó, tí a bá ti délé, a lè bá ọkọ wa sọ̀rọ̀ bí a ṣe ń bá àwọn ọmọọṣẹ́ sọ̀rọ̀ lẹ́nu iṣẹ́. A gbọ́dọ̀ bọ́lẹ̀ lórí ẹṣin tí a wà. Nínú ìgbéyàwó, a gbọ́dọ̀ mọ̀ wípé ọkọ ni orí aya. A gbọ́dọ̀ fún ọkọ wa ní ọ̀wọ̀ tí a fún orí wa. Orí wa nìyẹn. He represents us. Òun ni àwọn èèyàn rí. We must be lost in our husband. Mo gbàdúrà wípé Ọlọ́run á fún wa ní òye ní orúkọ Jésù. Ẹni tó bá ń sọ pé ọkọ òun oníranù lórí burúkú ni, ara ẹ̀ ló ń bá wí. Mo gbàdúrà wípé Ọlọ́run á fún wa ní òye ọ̀rọ̀ rẹ̀ ní orúkọ Jésù. Àmín. Tá bá wò ó, wọ́n ní Rebecca ó bojú. Ó túmọ̀ sí wípé a lè máa fẹjú tótó mọ́kọ wa. You don't open eye ní marriage. Ká wá fẹjú, ká sọ pé a jọ kàwé bákan náà ni, ká máa fẹjú tótó. Kò gbọdọ̀ rí bẹ́ẹ̀. Ó túmọ̀ sí wípé nígbà tí a bá ti ẹ̀ jàre, ó ní ọ̀nà tí a fi lè gbégbà. Nígbà míì tí ọkùnrin bá sọ pé báyìí ni mo ṣe máa ṣe, á dẹ̀ mọ̀. Ẹ mọ̀ pé àwọn obìnrin, Ọlọ́run fún wa ní àwọn ìmísí kan tó jẹ́ pé a máa mọ̀ pé ah, kíní yìí o, tó bá dẹ̀ ṣe báyìí, kò lè lọ báyìí, nǹkan míì máa ṣẹlẹ̀, nǹkan tó máa ṣẹlẹ̀ ò ní dáa. Ọkùnrin á dẹ̀ sọ pé bóun dẹ̀ ṣe máa ṣe nìyẹn. A nílò láti jà. Wọ́n ní Ọlọ́run, ọkàn ọba ó wà lọ́wọ́ Ọlọ́run. Wọ́n ní òun ló ó ń darí ẹ̀ síbi tí ó bá wù ú. Obìnrin gbọ́dọ̀ mọ bí wọ́n ṣe ń wólẹ̀, bí wọ́n ṣe ń gbàdúrà pé ìwọ Ọlọ́run, nǹkan tí arákùnrin yìí fẹ́ ṣe, Olúwa bá mi fọwọ́ tọ́ lọ́kàn. Obìnrin gbọ́dọ̀ jẹ́ onírẹ̀lẹ̀ àti oníwà tútù. Bẹ́ẹ̀ ni Sarah, bẹ́ẹ̀ ló ṣe rí. Ọlọ́run dẹ̀ ń jà fún Sarah. Ọlọ́run ń jà fún Sarah. A lè lọ ka First Peter 3 verse 5. Wọ́n ní ẹ̀ṣọ́ tí ó ń ṣe iyebíye tí gbogbo obìnrin gbọ́dọ̀ ní, òun ni ẹ̀ṣọ́ ìwà tútù àti ìrẹ̀lẹ̀.
A máa insist pé this is how, no, I have the right. I have the right. I am also well read. A jọ lọ school, lọ school, mo lọ school, àwọn òbí mi náà náwó lé mi lórí. Rárá. Tá a bá ti gbà láti jẹ́ ìyàwó, tí a bá ti bọ̀wọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run, Ọlọ́run á jà fún wa. Nígbà tí Abrahamu tó pẹ̀yìn dà, tó fi Sarah lẹ̀ lọ́wọ́ ọba Fáráò àti Abimeleki, tó sọ pé àbúrò òun ni, tó gbowó, tó gbẹrú, tó gbẹrù, tó dẹ̀ kẹ̀yìn. Ṣé Sarah pariwo lọ́jọ́ náà? Rárá. Ṣùgbọ́n Ọlọ́run ó ti rí ìrẹ̀lẹ̀ Sarah, ó dìde fún un. Tó yẹ pé àwọn ọba yẹn mọ̀ pé ìyàwó Abrahamu lélẹ́yìí, ó lè pé Abrahamu padà, ó yá, mú ìyàwó ẹ̀ máa lọ. Ọlọ́run á máa jà fún gbogbo obìnrin tó bá ti ní ẹ̀mí ìrẹ̀lẹ̀ àti ìwà tútù. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Bíbélì tún sọ fún wa, tá bá ka Éfésù yẹn, wípé nítorí náà, gẹ́gẹ́ bí ìjọ ti tẹríba fún Kristi, bẹ́ẹ̀ sì ni kí àwọn aya kí ó máa ṣe sí ọkọ wọn ní ohun gbogbo, nínú ohun gbogbo. Ṣé tòótọ́ ṣó ṣeé ṣe? Ó ṣeé ṣe o. Ká gbàdúrà pé kí Ọlọ́run ràn wá lọ́wọ́. Ó yẹ kí àwọn obìnrin ká mọ̀ wípé ara wa, àwa kọ́ ni a ní ara wa mọ́ o. Nígbà tí a bá ti wọ ìgbéyàwó, torí wípé ọ̀rọ̀ pé mò ń gbàwẹ̀ kò ṣẹlẹ̀ tí àwọn daddy bá sọ pé ó yá o. 1 Corinthians 7:4. Ọkùnrin náà gbọ́dọ̀ mọ̀ wípé òun kọ́ ni òun ní ara òun mọ́. Nígbà tí a bá ti gbà láti fẹ́yàwó tàbí láti gbà tá a gbà láti fẹ́ ọkọ, Bíbélì sọ wípé gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe, a gbọ́dọ̀ ní ìmọ̀ nípa ẹ̀, a gbọ́dọ̀ jọ ìmọ̀ wa gbọ́dọ̀ ṣọ̀kan. A fẹ́ gbàdúrà ni o, mo fẹ́ wojú Ọlọ́run fún ọjọ́ 3 yìí o tàbí ọjọ́ 7, a gbọ́dọ̀ jẹ́ kí ọkọ wa mọ̀. Mo gbàdúrà wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́, èṣù kò ní kó sí ilé wa o, ní orúkọ Jésù. Àmín. A fẹ́ wo ohun tí ó yẹ kí àwọn ọkùnrin máa ṣe. Kí ni ojúṣe àwọn ọkọ nínú ìgbéyàwó? Ojúṣe àwọn ọkọ nínú ìgbéyàwó. Ẹ jẹ́ ká lọ sí Éfésù, Ephesians 5:25 to 33. Ephesians 5:25 to 33. Ó ní, ẹ̀yin ọkọ, ẹ fẹ́ràn àwọn aya yín gẹ́gẹ́ bí Kristi sì ti fẹ́ràn ìjọ, tí ó sì fi ara rẹ̀ fún un, kí òun kí ó lè sọ ọ́ di mímọ́ lẹ́yìn tí a ti fi ọ̀rọ̀ rẹ̀ wẹ̀ mọ́ nínú agbada omi, kí òun kí ó lè mú wá sọ́dọ̀ ara rẹ̀ bí ìjọ tí ó ní ògo, ní àìní àbàwọ́n tàbí àléébù kan tàbí irú nǹkan báwọn nì, ṣùgbọ́n kí ó lè jẹ́ mímọ́ àti aláìní àbùkù. Bẹ́ẹ̀ ni ó tọ́ kí àwọn ọkùnrin kí ó máa fẹ́ràn àwọn aya wọn gẹ́gẹ́ bí ara wọn tìkára wọn. Ẹni tí ó bá fẹ́ràn aya rẹ̀, ó fẹ́ràn òun tìkára rẹ̀. Nítorí tí kò sí ẹnìkan tí ó kórìíra ara rẹ̀ bí kò ṣe kí ó máa bọ́ kí ó sì máa ṣìkẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí Kristi ti ń ṣe sí ìjọ. Nítorí pé àwa ní ẹ̀yà ara rẹ̀ àti ti ẹran ara rẹ̀ àti ti egungun ara rẹ̀. Nítorí èyí ni ọkùnrin yóò ṣe fi bàbá àti ìyá rẹ̀ sílẹ̀, òun ó sì dàpọ̀ mọ́ aya rẹ̀, àwọn méjèèjì á sì di ara kan. Àṣírí ńlá ni èyí, ṣùgbọ́n èmi ń sọ nípa ti Kristi àti ti ìjọ. Ṣùgbọ́n kí olúkúlùkù yín kí ó fẹ́ràn aya rẹ̀ gẹ́gẹ́ bí òun tìkára rẹ̀, kí aya kí ó sì bẹ̀rù ọkọ rẹ̀. Èyí ni ọ̀rọ̀ Olúwa. Ọpẹ́ ni fún Ọlọ́run. Tá bá wo ipò tí Ọlọ́run gbé ọkọ sí nínú ìgbéyàwó, ipò orí, ipò tí ó ní agbára ni. Tá bá wo ìfẹ́, ó ṣe kókó. Ó ní kí ẹ̀yin ọkùnrin kí ẹ fẹ́ràn àwọn aya yín, aya yín ni kí ẹ fẹ́ràn. Bá wo Ísákì ní Genesis 24, Genesis 24, verse 67. Yeah. Wọ́n ní Ísákì sì mú Rèbékà wá sínú àgọ́ Sarah ìyá rẹ̀. Ó sì mú Rèbékà, ó di aya rẹ̀, ó sì fẹ́ ẹ, a sì tu Ísákì nínú lẹ́yìn ikú ìyá rẹ̀. A rí wípé Ísákì níbí ó fẹ́ Rèbékà.
Ṣé rí, tá bá wo ìgbéyàwó, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ nínú ìgbéyàwó ni wípé ọkùnrin yẹn kò tíì fẹ́ ìyàwó rẹ̀. Lóòótọ́, wọ́n ti ṣe ceremony, wọ́n ti ṣe gbogbo ẹ̀, ṣùgbọ́n ọkùnrin míì kò ní ìfẹ́ ìyàwó rẹ̀, kò gbà á pé ìyàwó òun lélẹ̀. Ó sì ní àwọn mi ò lè láì, ẹ wo bójú ẹ̀ tẹ̀ ṣe rí, mi ì tẹ̀ láì. Ṣùgbọ́n obìnrin tí Ọlọ́run bá ti fún ẹ, Bíbélì sọ wípé fẹ́ ẹ, ní ìfẹ́ ìyàwó rẹ̀. Ísákì, wọ́n lọ bá wa wá ní o, tá bá wo, a lè lọ ka ìtàn yẹn ní Genesis 24. Bí wọ́n ṣe dé báyìí, tí ìránṣẹ́ yẹn, ìránṣẹ́ tí Ábúráhámù tó rán lọ, tó ti kó, tó ti rò fún Ísákì pé ìyàwó tá a bẹ́ẹ̀ rí leléyìí. Bíbélì sọ fún wa wípé Ísákì ó gba Rèbékà, wọ́n ní ó mú wọlé. Ó gbà pé ẹni tí Ọlọ́run tó pèsè fún òun leléyìí. There is an acceptance. If there is an acceptance, gbogbo àwọn èèyàn máa mọ̀ wípé lóòótọ́ ló fẹ́ràn ìyàwó rẹ̀. Àwọn ẹbí máa mọ̀ pé ah, ó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ o, nǹkan tẹ́ fẹ́ ṣe yẹn, ẹ ṣọ́ra o. Ṣùgbọ́n tó bá ti rí i pé o ò nífẹ̀ẹ́ ìyàwó rẹ̀, oríṣiríṣi ló máa máa jáde, ọ̀rọ̀ ẹ̀yìn máa jáde. Ẹ jẹ́ ká wo Ádámù gan nígbà tí Ọlọ́run tí ó dá Éfà tán tó mú wá síwájú ẹ̀. Tá bá wo Genesis 2:23, Ádámù sì wí pé èyí ni egungun nínú egungun mi àti ẹran ara nínú ẹran ara mi. Obìnrin ni a ó máa pè é, nítorí tí a mú un jáde láti ara ọkùnrin wá. Nítorí náà ni ọkùnrin yóò ṣe máa fi bàbá òun ìyá rẹ̀ sílẹ̀, yóò sì fi ara mọ́ aya rẹ̀, wọn ó sì di ara kan. Wọ́n ní àwọn méjèèjì sì wà ní ìhòhò, àti ọkùnrin náà àti obìnrin náà, wọn kò sì tijú. Inú ìgbéyàwó nìkan ló sì lè ṣẹlẹ̀. Wọ́n ní ká fẹ́ ìyàwó wa. Ẹ̀yin ọkùnrin, ẹ fẹ́ ìyàwó yín. Ọ̀pọ̀lọpọ̀ ló ní side chick níta torí pé wọn ò fẹ́ ìyàwó wọn. Ọ̀pọ̀lọpọ̀ ló ń fẹ́ secretary wọn nítorí pé wọn ò tí ì fi ìyàwó wọn síbi tí ó yẹ kí ìyàwó wọn wà. Ọ̀pọ̀lọpọ̀ ló lọ ní prayer partner níta. Kí ni ìyàwó wà fún? Nígbà tí Bíbélì sọ fún wa wípé tí ẹni méjì tí wọ́n bá fọwọ́sowọ́pọ̀, ṣé a mọ̀ pé ìyàwó wa àbí ọkọ wa ló yẹ ká máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ẹ̀ ká jọ máa gbàdúrà? A lọ ní prayer partner míì of the opposite sex outside. A ti mọ̀ pé nǹkan míì là ń wá, nǹkan míì ló máa já sí. A rí i pé Ádámù ó sọ jáde gbàngbàngbàngbà pé èyí ni ìyàwó mi, ẹran ara mi. Àwọn ọkùnrin, a gbọ́dọ̀ jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé I have accepted my wife. This is my wife. Ojú ò gbọ́dọ̀ tì wá láti lè sọ pé ìyàwó mi lélẹ́yìí. Ìfẹ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ wo bí Jésù ṣe fẹ́ràn ìjọ. Ó ní ó fẹ́ràn ìjọ láti sọ di mímọ́. Ó túmọ̀ sí wípé ìjọ, kùdìẹ̀kudiẹ wà nínú ìjọ. Ṣùgbọ́n Jésù ó fẹ́ ìjọ kí ó lè ṣe kíni, kó lè sọ di pípé, kí ó lè sọ di mímọ́. Ó túmọ̀ wípé ìfẹ́ tí a gbọ́dọ̀ ní sí ìyàwó wa gẹ́gẹ́ bí ọkùnrin is not just romantic love, it's not just erotic love. Ìfẹ́ tí Jésù ń sọ níbí yìí, nígbà tí oríṣiríṣi bá ṣẹlẹ̀, romantic love nìkan làwọn ọkùnrin míì ní. Ìfẹ́ yẹn kò lè borí ohun gbogbo, kò lè dáríjì àwọn ẹ̀ṣẹ̀ kan wà tó yẹ pé romantic love àti erotic love kò ní lè ṣe é. Ìfẹ́ tí Ọlọ́run sọ pé kí ọkọ kó ní sí aya ń bì, ó ní bí Jésù ṣe fẹ́ràn ìjọ, Jésù kú fún ìjọ o. Ó túmọ̀ wípé a gbọ́dọ̀ rí ìyàwó wa gẹ́gẹ́ bí ẹni tí ò pé. Ṣe gbogbo nǹkan kẹ ẹ kò lè ṣe lè, she does not know how to do this, ẹni bóyá ṣe rárá. A gbọ́dọ̀ mọ̀ wípé we are both work in progress. Tí Ọlọ́run bá gbé ìyàwó fún ẹ, ó ní kó tẹríba ní ohun gbogbo. Obìnrin tí ó ń tẹríba ní ohun gbogbo yìí, o gbọ́dọ̀ mọ̀ wípé gẹ́gẹ́ bí ọkọ, o gbọ́dọ̀ ní ìfaradà. Jésù ní ìfaradà fún ìjọ. Tí Jésù tí ó bá fẹ́ sọ nípa àwọn àṣìṣe wa, bá lọ wo Revelation 2, nígbà tí Jésù tó ń sọ nípa oríṣiríṣi ìjọ, ìjọ Éfésù, ìjọ oríṣiríṣi ìjọ, a rí i pé Jésù kọ́kọ́ bẹ̀rẹ̀, àkọ́kọ́ yìn wọ́n ná pé eléyìí ò ṣe dáadáa, ò ṣe dáadáa, ò ṣe dáadáa. Tá bá fẹ́ bá ìyàwó wa wí, bóyá nǹkan tí ìyàwó wa ṣe ò dáa, a gbọ́dọ̀ mọ bí a ṣe ń bá wọn wí pẹ̀lú ìfẹ́, pẹ̀lú ìfẹ́. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń bára wa wí pẹ̀lú ìfẹ́. Bóyá mo sóúnjẹ tí ò bá dùn, mo mọ ọ̀rọ̀ tọkọ mi máa sọ. Kò kàn ní sọ wípé oúnjẹ yìí ò dẹ̀ dùn. Ó ní bó ṣe rọra máa sọ tó jẹ́ pé èmi náà máa ti get ẹ̀ pé ah, ah, èmi ṣe dáadáa lénìí. A gbọ́dọ̀ mọ bí a ṣe ń bára wa lò pẹ̀lú ìfẹ́ tó jẹ́ pé nígbà tí a bá máa fi lo ọdún bíi mélòó kan, a rí wípé a ti wá wọnú ara wa, a ti di ọ̀kan. Lóòótọ́ Bíbélì sọ pé ká di ọ̀kan. Ọ̀kan yẹn kò ń ṣe iṣẹ́ ọjọ́ kan. Mo gbàdúrà wípé Ọlọ́run á fún àwọn ọkùnrin ní òye láti fẹ́ràn aya wa. Torí pé Bíbélì, tá bá wo First Corinthians 13, ìfẹ́ ò kì í gbéraga. Wọ́n ní love suffers long. Ìfẹ́ á máa gba ohun gbogbo gbọ́. Tí kò bá ti sí ìfẹ́, a máa máa rí àṣìṣe o. Oríṣiríṣi àṣìṣe la máa máa rí. Ṣùgbọ́n ìfẹ́ á máa pa àṣìṣe rẹ́. Nígbà tó máa fẹjọ́ ìyàwó wa sùn wọ́n, tó bá ti mọ̀ pé a nífẹ̀ẹ́ ìyàwó wa, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ third party wọn ò ní lè kó sí wa láàárín. Ìfẹ́ tí Jésù ń sọ pé kí àwọn ọkùnrin kan ní níbí, as a shepherd, you must know how to shepherd, to be a shepherd over your home. Nígbà tí àwọn ìyàwó wa tí wọ́n bá múra tán, àwọn ọkùnrin míì wọn ò mọ bó ṣe ń appreciate ìyàwó wọn. Ah, well, this clothes is fine. Ah ah, irun tó ń dẹ̀ ṣe fún ẹ yìí, irun yìí. Ọkùnrin míì ò ní sọ̀rọ̀, wọn ò lójú láti fi rí i. Ó dìgbà tóbìnrin yẹn bá tó déta, àwọn èèyàn ló máa máa sà níta pé, "Ah, madam, you are looking cute, you are looking." Wọ́n á máa sọ pé you are looking sexy. Wọ́n ti ń sọ fún ìyàwó ẹ̀ pé your wife is looking sexy. It's not a good adjective ká máa sọ pé ìyàwó níyàwó is looking sexy. It's not good. Nígbà tí obìnrin yẹn bá délé, ọkọ ò sọ nǹkan kan. A gbọ́dọ̀ ní àwọn ọ̀rọ̀ tá máa fi mú orí ara wa, tá máa fi mú orí ara wa yá. A gbọ́dọ̀ jẹ́, we must be our fan. Your wife must be your number one fan. Your husband must be your number one fan. Nígbà tí a bá ń la àwọn nǹkan kan kọjá, àwa méjèèjì a gbọ́dọ̀ jẹ́ ọ̀kan. Kì í ṣe pé kí obìnrin yẹn kó máa go through àwọn nǹkan kan nínú ilé, ká ṣe bí ẹni pé a mọ̀. Kọ́kọ́ wa kó máa ní àwọn ìdojúkọ kan, káwa náà wá kọ ìwà àìbìkítà sí. Rárá. Tá bá wo Ephesians 5, the last verse, 33, wọ́n ní ṣùgbọ́n kí olúkúlùkù yín tó fẹ́ràn aya rẹ̀ gẹ́gẹ́ bí òun tìkára rẹ̀. Wọ́n ní tá bá fẹ́ràn ara wa, ẹ rí, ẹ lo cream, ẹ fi powder, ẹ wọṣọ tó dáa, ẹ ní fẹ́ kára yín rùn. Bẹ́ẹ̀ náà ló ṣe yẹ kó rí. Kò yẹ kí ọkùnrin kó máa gbọ́wọ́ sókè kó máa na ìyàwó ẹ̀. Wọ́n ní ọkùnrin tó bá ti fẹ́ràn ìyàwó ẹ̀, wọ́n ní ó fẹ́ràn ara rẹ̀. Ó túmọ̀ sí pé tó o bá ti fẹ́ràn ìyàwó ẹ̀, o ò fẹ́ràn ara rẹ̀. Tá bá lọ ka First Peter chapter 3, a rí wípé àwọn àdúrà kan wà tó yẹ pé Ọlọ́run ò ní gbọ́ láti ọ̀dọ̀ àwọn ọkùnrin nítorí pé o ò treat ìyàwó ẹ̀ dáadáa. Wọ́n ní kí oníkúlùkù kó fẹ́ràn aya rẹ̀, kí aya kí ó sì bẹ̀rù ọkọ rẹ̀. Iṣẹ́ ìgbéyàwó ó wà lọ́wọ́ ọkọ àti aya. Mo gbàdúrà wípé á dúró sí ipò tí Ọlọ́run pè wá sí. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gbogbo ilé tó ti fẹ́ dàrú, Ọlọ́run á bá wa tún tò ní orúkọ Jésù. Àwọn ilé tó dẹ̀ ti dàrú náà, Ọlọ́run á ṣe àtúnṣe, Ọlọ́run á bá wa tò ní orúkọ Jésù. Ohun tó yẹ ká jẹ́ kí ìdílé wa kó jẹ́, á jẹ́ ní orúkọ Jésù. Àmín.